Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Àbí ilé bàbá ẹ̀ lọ́lọ́ ni ìyẹn lọ́pọ̀ lọ sílé òun pọ́ńtrẹ́tì náà wọ́n ń tẹ̀lé àwọn káàkiri ẹ̀ ń sọ̀rọ̀ pé sọ mí báyìí.
Ayé tẹ̀ ń ṣe wọ́n ni mo ní kọ́ bọ́ ọmọ mi kúrò níbi tó wà, ọmọ tó yẹ kó wà ní school.
Hold on.
Uncle, read your text.
Huh?
Read your message. Read your message, please. Your WhatsApp.
All right. All right. Hello.
Hello, sir. Ẹ káàsán, sir.
Ẹ káàsán.
Àwọn ni moderator yín wà láti.
It's very annoying. In fact, ó ṣe àwọn òní nìkan o. Àwọn tó jẹ́ pé wọ́n wà láwùjọ yín gan tí mo ti rí tó ń comment stupid comment bíi pé wọn ò ní human feeling. Ó yà kẹ́tì ẹ̀ pa, ó dàgbà tẹ́bí wọn busy. Ah.
Àwọn ni moderator yín gan wà láti.
Ẹ ní ẹ wo bí ẹ wo bí
Jẹ́ tá aláyọ̀ jẹ́ ayọ̀ mi jẹ́ ń fẹ́ ṣe moderator kó bá mi ṣe.
Ọ̀yá ọ̀yá, ẹgbẹ́ wa.
Bá ń block wọn dànù.
Àlọ́ lámilámi la máa rí àní rábọ̀ wọn.
Ó yá, bá mi block wọn.
Ok, mo ti ń ka comment, mi ò tiẹ̀ ráyè comment mò ń wò báyìí.
Ẹ wọ́n mọ ìwé kúrò Nàìjíríà lánàá. Ah, Ọlọ́run, ẹni tó lóun ò bá tí ì ṣètò àti pa, kò sẹ́ni tó lè pa o.
Mo fẹ́ bèrè question kan bọ́dá Yomi.
Wọ́n máa jí wọn lára báyìí. Ẹ mo wà pẹ̀lú yín.
Ní àná tá à ń ṣe program kan lọ́wọ́ rẹ̀ lẹ́málẹ́yìn, ó dàbí ó ti ń bọ́ sí later wà. Ẹ jọ, ṣé ẹ ṣì wà Nigerian time yìí ní time tá a wà lórí platform yìí? Then àbí ṣé platform bọ̀dá láti tá à ń sọ̀rọ̀ relationship no platform
Ṣé tọ̀rọ̀ mi àbí?
Ẹ hold on.
mi.
Hello.
Of course now. Alẹ́ àná mo ṣe kúrò Nàìjíríà. Òru àná ni after 12 la ṣe kúrò.
Hello. Hello.
Mo yí kọ́kọ́ sá kiri náà, mo sá ká.
Hello. Ẹ káàárọ̀. Ẹ sọ̀rọ̀. Hello.
Bọ́lá sí. Yeah. Point wọn tó ń sọ ń sìn yìí pé wọ́n ní ọmọ àwọn ṣe bí mo ṣe rí lórí social media wo 2 days ago, ọmọ wọn wà pẹ̀lú ìyàwó wọn náà tó bá ń sọ pé mọ wọ́n ti ń ṣe nǹkan tó da láti ilẹ̀ kọ́ má tó fi ayọ̀ fọ́ yẹn náà. Àwọn kan wà fẹ́ pé wọ́n máa ń sọ wọn ní láti parọ́ come straight. Ìyàwó ọmọ yẹn tó ń sọ yẹn, èmi wà lọ́dọ̀ ìyàwó wọn, kó má parọ́ fún yẹn. But other thing, yes, fine, but irú ọmọ tó ń sọ yẹn, òun wà lọ́dọ̀ ìyàwó wọn.
Ṣé ìmọ̀ ìyàwó wọn ni?
Lọ́nà àti iṣẹ́ ìgbọ́n mi sà. Mi mo rí ṣe bí mo wọ́n wà lórí social media, àbáwọn fún àwọn ọ̀nà sọ̀nà wọ́n yìí sọ bí last week. Mi ìmọ̀ ìyàwó wọn pẹ̀tẹ̀ wọ́n yìí sọ.
Wọ́n ní kan àná ẹ̀ ń sọ last week.
Ẹ jọ, kí ló kan ẹni tó pè yẹn pẹ̀lú ìyàwó wọn, bọ́dà Láti?
Ọ̀rọ̀ àná là ń sọ yìí náà. Ọ̀rọ̀ àná
Wọ́n sọ̀rọ̀ àná, ẹ̀ ń sọ last week. Báwo ló ṣe ń ronú báyìí?
Ẹ kí ló tiẹ̀ kàn, kí ló kàn pẹ̀lú family wọn?
Ọmọ wọn wà lọ́dọ̀ ìyàwó wọn.
Gbẹ́nu ẹ sàn, this is very stupid, brother Láti. Ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ já ẹni yẹn.
Ọmọ tó ń sọ yẹn wà lọ́dọ̀ ìyàwó wọn, ọmọ wọn safe.
All right. Ẹ̀yin lẹ bá bímọ ẹ̀, ẹ̀yin lẹ mọ bí tó fọmọ ẹ̀ sí. Nǹkan tó máa ń ṣàwà Yorùbá nìyẹn. Ẹ wo ìgbà tí Very Dark Man tó jáde, àwọn ọmọ ìlú ẹ̀ wọ́n ò sọ pé rọ́ ló ń pa, wọ́n ò sọ pé kò wá tán di ẹ̀, wọ́n dìde, wọ́n dúró tì. Wáì táwa Yorùbá ò láì ká máa dúró tira wa náà tí ó bá ti come to nǹkan tá a ní láti attend sí? Wáì táwa Yorùbá ò láì ká ti máa láì láti máa help ara wa rárá? Only thing tá expert ni pé láti bring ara wa down. Are good in bringing ourselves down. Nǹkan tí Yorùbá good fún nìyẹn. Àwọn ará nígbà tí Very Dark Man jáde, àwọn ọmọ ìlú ẹ̀ wọ́n dúró tì ní, wọn ò ní nǹkan tó ń sọ, irọ́ ló ń pa. Gbogbo nǹkan tẹ́ tí ẹ ti sọ, many things ní báyìí lónìí sìn àti prove ẹ̀ fún yín. Ẹni gbà wo ló lọ ra ticket? Èèyàn sọ fún yín pé òun ra ticket ń jẹta. Hello.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín. Ẹ jẹ́ bá a double tap, ẹ jẹ́ bá a double tap.
Ìyá mọ́lẹ̀ mọ́mí mọ́lẹ̀ Ẹ sọ̀rọ̀.
Káàárọ̀ jàre, bra Láti, ẹ káàárọ̀ gbogbo ilé. Mo fẹ́ kí Mr. Yomi, ẹ kú oríire o, ẹ kú àjàbọ́.
Àwa gan tá a jẹ sí Nàìjíríà mọye threatening tá à ń gbà.
Ọlọ́run Ọlọ́run ò ní jẹ́ ká burú ṣẹlẹ̀ sẹ́nìkankan nu gbogbo wa lórí ọ̀rọ̀ justice for Mohbad. À ń ṣọ́rí olórí ni Ọlọ́run á ṣorí tiwa náà. Gbogbo àwọn tó bá ń bí léèrè stupid question, ẹ báwo lẹ ṣe lọ, ibo lẹ wà, nǹkan tó kọ̀ọ̀kan yẹn ní ìsìn. Ẹ jọ, ẹ mute, ta ló tún sọ̀rọ̀?
Àǹtí bọ́dá láti ẹ wo message, ẹ wo message mo send sí ìyá ọmọ yẹn o, kẹ wo o sùúrù àwọn tó ń sọ, ẹ kà á síta fáwọn èèyàn, kẹ bá mi fi hàn lọ́ọ̀kan.
Ẹ wo, ẹ má wọrí jàre. Ẹ máa sọ lọ, ẹ mute brother Muiwa, ah, brother Yomi, ẹ mute. Ẹ ìyá mọ́lẹ̀, máa sọ̀rọ̀ lọ, mọ́mì mọ́lẹ̀.
Ẹ ṣeun jàre Balati. So àwọn èèyàn wa, mi ò mọ nǹkan tán máa ń fẹ́ wá iṣu dénú kòkò fún, tán máa máa béèrè ńbo lẹ wà ń bíbá ẹ, ń bá lẹ ṣe kúrò. Ah, kí ló kàn wá pẹ̀lú gbogbo yẹn? Èèyàn ń sọ fún wa pé Ọlọ́run ló yọ òun, ibi tó ń wà ní kẹ́ bó ń dúpẹ́. Ẹjọ́, ṣó wá bí lánàá láti wá sọ̀rọ̀ ẹ̀ ni? Ṣó wá bí ìjẹta láti wá sọ̀rọ̀ ẹ̀ ńjọ́ tẹ́ni tí ń ṣe justice for Mohbad ni? Ó dẹ̀ ṣẹlẹ̀ lénìí nìyẹn. Ó ní situation of things, eh? Why are we asking him series of questions? Do we need that now? What we need now
Bí ó dìgbà tó bá gbọ́ pé àfẹ́ kó lọ fún wọn, àbí gbà yẹn la àti ọmọ pé ó serious.
bí What we need now is to find solution to his problem. Kí ló máa ń ṣe wá náà àwa Yorùbá tá a máa fẹ́ béèrè iṣu dénú kòkò, nǹkan tí ò kàn wá? Ẹ ọmọ ẹ wà lọ́dọ̀ ìyàwó ẹ, ọmọ kí ló kàn ẹ́? Ibikíbi tọ́mọ ẹ ò bá wà, ṣé wọ́n bí ẹ léèrè ẹjọ́ ni?
Ẹ máa wo ẹni tó ń béèrè pé ṣéyàwó ẹ̀ wà òun lélẹ́yìí o. Now you can stay at home. Let the boy stay away from you, or if possible to my cousin, please. The feeling, okay, the feeling I'm getting, I'm get okay, the feeling I'm getting are getting higher and tougher. Ṣé kí n máa kà lọ?
Ẹ kà á, ẹ kà á, ẹ kà á.
Ẹ má wọ
If I have means, I will have taken him along. I will still arrange. Okay. I will start arranging for his visa to UK and Canada ASAP. Okay. Yeah, and yeah, respond. No, okay. And then second response, we take him away now.
Ó ti tó bẹ́ẹ̀ láti tó bẹ́ẹ̀ yẹn, ẹ dúró bẹ́ẹ̀ yẹn, ẹ dúró tó bẹ́ẹ̀ yẹn.
Kò tiẹ̀ sí nǹkan tó kàn wá. In tó yẹ kínú wa máa dùn fún ni pé Ọlọ́run ò jẹ́ kí ipa ọ̀tá kó ká Mr. Yomi. He has been fighting this justice. Kò jáde ń jẹta pé wọ́n fẹ́ lé òun, kò jáde ń jẹrin kó purọ́ mọ́ rẹ̀. Ó wá dì ìsìn tó sọrú situation tó ń wà, ẹ ló ń purọ́ ni. Tó bá purọ́, ẹ̀yin náà ẹ lọ pa tiyín náà. Kí ló dé náà kí wọ́n fi ṣe wá ní ẹ̀yin Yorùbá? Why are we like this? Gbogbo nǹkan lẹ máa máa fi ṣeré. Gbogbo bẹ́ẹ̀ ṣe fẹ̀mí ọmọ ìta kite Mohbad tán fi pàdánù nìyẹn. Wọ́n tún pátọ́nà, ẹ tún sọ̀rọ̀ ẹ̀, ẹ tún sọdọ̀ rere lórí social media. Ẹ̀yin náà dẹ̀ ní ẹ̀mí lọ́rùn. Kí ló kàn wá?
Àwọn tó ń rán wọn pé kọ́ wá pa mí mọ̀ pé òótọ́ ni mò ń sọ. They know by now they are in pain.
Bẹ́ẹ̀ má tiẹ̀ dá wọn lóhùn jàre, àwọn wèrè gbogbo.
Ṣe fẹ́ gbọ́? Gbogbo Gbogbo ìmọ̀ wọn ti dàrú.
Ọlọ́run ó ṣọ́ yín. Tẹ́rí Mr. Yomi, èmi fẹ́ kẹ́ bá
Ẹ rí i pé òótọ́ máa bẹ̀rẹ̀ sí jáde ọ̀n ní choice.
Nǹkan tẹ́mi fẹ́ ṣe, ibikíbi tẹ́ bá wà, mo mọ̀ pé at least a máa ní àwọn Yorùbá ń bẹ̀, àbá máa láwọn èèyàn dáadáa ń bẹ̀. Tẹ́ bá mọ̀ pé ẹ̀ ní ríbi tẹ́ máa sùn, bóyá kẹ́ contact Mr. Latisne behind the camera. Tọ́lọ́n bá ṣe tán, bá mọ àwọn èèyàn tó wà ní country tẹ́ wà yẹn, tẹ́ bá tiẹ̀ lè wà lọ́dọ̀ wọn for some time,
Mi ì gbọ́dọ̀ mi ì gbọ́dọ̀ lọ bẹ́ni tí wọ́n tiẹ̀ mọ̀ mí mọ́.
Tẹ́ wà for some time, bó tiẹ̀ jẹ́ èdè ọ̀tún, kẹ́ tó padà, kẹ́ tó wá ṣe, kẹ́ tó wá further up lórí bóyá ẹ fẹ́ ṣe press conference ní o, lórí bóyá ẹ fẹ́ ṣe ẹ fẹ́ sọ̀rọ̀ nípa, ẹ fẹ́ contact commissioner of police ní o. The way forward ló kù tẹ́ máa máa wá ń sìn. Ẹ má jẹ́ kẹ́nìkankan tún wá sí bíbá ẹ̀ kó máa béèrè lọ́wọ́ yín pé ìbáwo lẹ wà ń táì báyìí, báwo lẹ ṣe wà, ìkíní kan ni. We don't need that. Why are we acting as an antagonist?
So
Ṣé tí nǹkan ò bá ṣèyàn, ṣó máa sọ pé nǹkan ṣe o ni?
So irú àná yẹn ń sìn
Ṣó sọ bẹ́ẹ̀ ń jẹta ni? Ṣó sọ bẹ́ẹ̀ ń jẹrin ni? Mr. Yomi, Ọlọ́run á dúró tì yín o, Ọlọ́run á yọ yín o.
wọ́n á ti gba ẹ̀mí mi, wọ́n á máa ọ̀rọ̀ ìyá wèrè.
Èmi ti sọ fún yín gbà tí kinní bẹ̀rẹ̀ pé àwọn tó wà ń di kinní wọn lágbára, bọ̀ ìgbà yẹn ń sọ pé kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀.
Obi Kò ń ṣe pé wọ́n lágbára. They are only seeing the fact that kàkà kíkú má jẹ sèse. Èmi ò sọ pé anybody ò lè
A fi ṣàwà ẹ bọ̀ táwọn kan help wọn, àwọn tó ń help wọn tí wọ́n ń jẹ́ kí wọ́n lè jẹ lọ bẹ́ẹ̀ yẹn òun la fi sọ fún wọn.
Ẹ jẹ́ kó yọjú jáde. Irú báyìí wà ń sìn tó bá wọn pa àwọn lágbára kó yọjú jáde pé àwọn làwọn rán wọn kókó wá gbẹ̀mí ẹ̀.
Kí ẹ mọ orúkọ tí Mohbad ti kọ tó ti jáde nínú petition Mohbad yẹn, A lè yọ kúrò láéláé. Àwọn gangan ní bàbá àṣàlẹ̀ ìdí ọ̀rọ̀ yìí.
Èmi mọ̀ pé Èmi mọ̀ pé lady kan wà tó yẹ pọ̀ tá mi ní tẹ́lẹ̀, tàti jọ ń fa wèrè tẹ́lẹ̀ pẹ̀lú onímọ́tò kan.
Ìyẹn náà wà nú ẹ̀.
Pẹ̀lú onímọ́tò kan.
Exactly, ìyẹn náà wà ń bẹ̀.
But mo fẹ́ kí information yẹn kó full mọ́ mi lọ́wọ́ ni wọ́n á wá mọ̀ bóyá mo ní wèrè àbí mi ní wèrè. Èmi kọ́ máa, èmi máa tó pariwo síta àti commissioner àti gbogbo tí nǹkan bá ti ṣe mí, wọ́n máa fún mi l'assurance kí n padà, màá wá padà.
So gbogbo ọ̀nà tá a bá fi lè ran Mr. Yomi lọ́wọ́ ni ká fi ràn wọ́n lọ́wọ́ sí.
Onídìí ẹ bá wò mí, mo ti kàn fẹ́ sọ fún yín.
You don't need You don't need to be asking him silly questions. Don't come up here to be asking him or call Mr. Lati pé ńbo ló wà níjọba ẹ, irọ́ ló ń pa, kinní kan ló ń pa. Yín náà ẹ lọ parọ́ tí ì nà ó. Ọlọ́run á dúró tì yín ibikíbi tẹ́ bá wà ó. Lágbára Ọlọ́run, ẹ dẹ̀ máa délé láyọ̀ àtàlàáfíà. Nǹkan kò ní ṣọmọ yín o, kò ní ṣèyàwó yín o. I pray for you, Mr. Lati. All is well with you in Jesus' name. That is what I can say. But yín mọ̀ pé case tá a gbé dání yìí, Ọlọ́run nìkan ló lè jà fún wa because it has been compromised all over, and that is why táwọn tó ń sọ̀rọ̀ tó ń ṣe ni wọ́n ń ṣekúṣe, legal team ò ṣiṣẹ́, legal team ò ṣiṣẹ́, nǹkan tó máa máa rí nì. Kí ni legal team fẹ́ ṣe? Wọ́n wà lábẹ́ ìjọba tó ti wà compromised. What else do they want to do? Ta ló fẹ́ ṣe é? Ṣé bí Mr. Yomi náà ló tún rí nǹkan tó tún rí? Ṣé wọ́n máa máa purọ́ mọ́ra wọn ni? Mr. Yomi jẹ́ kan náà àwọn tó yẹ pé tẹ bá sọ̀rọ̀ pé nǹkan bá ní no, kò sí nǹkan kan, àwọn ọlọ́pàá yẹn ń ṣiṣẹ́, àwọn kinní kan ń ṣiṣẹ́. He said it severally. Kò sí nǹkan tẹ lè sọ pa case, á sọ pé àìrọ́ ni, wọ́n ń ṣiṣẹ́, wọ́n ń ṣe gbogbo ẹ̀. See what it is now. Àwọn náà ti mọ̀ pé kinní yìí kò ń ṣojú lásán.
Mọ́mì, tẹ bá rí tẹ bá rí
Ẹlẹ́mìí du ẹ̀mí ẹ̀, ẹ̀dẹ̀ tí wọ́n á sọ pé kí ló dé tó fi du ẹ̀mí ẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́ jàre.
Alẹ́ ìjẹta yẹn Ṣé ń gbọ́ mi? Alẹ́ ìjẹta yẹn tí mo fi ta fi mọ̀ pé okay, they were truly after nígbà tí mo escape àwọn yẹn, tẹ bá rí ibi tí mo sùn, tẹ bá rí inú ibi tí mo sùn, ha, èmi ò mọ̀ pé àwọn bò ìyá wèrè o, wá bá wèrè gidi ni wọn. Ha, lẹ́nu pé a kò mú gbogbo kinní lẹ̀, kán dẹ̀ mú CCTV jáde. Ṣé báwọn ò ṣe nǹkan kan burúkú? Kí ló dé tó ń bẹ̀rù? Ṣèbí kò sí nǹkan kan nu CCTV? Ṣèbí wọ́n ní irọ́ làwọn èèyàn ń pa, wọ́n ní jà ló jà ní kinní ló ṣe kinní kan kán jẹ́ kó wọnú CCTV náà. Kí ló dé tó ń bẹ̀rù? Why are they coming after my life? And they are coming because they know that wọ́n níran pé I have some evidence in my hand. Wọ́n níran bẹ́ẹ̀ pé I have it. Wọ́n dẹ̀ mọ̀ pé tó bá ti rí mi yanjú kúrò tó ti ṣe ìyẹn lọ́sẹ̀ lè lọ́ máa bá àwọn tí mo fún wọn ní lead yẹn, bóyá wọ́n máa yanjú àwọn yẹn náà ni o, bóyá wọ́n máa buy àwọn yẹn out ni o, but èmi ni wọ́n kọ́ fẹ́ yanjú kúrò.
Anybody tó bá ti stand up kó fẹ́ wádìí ọ̀rọ̀ yìí, wọ́n á wá gbogbo ọ̀nà láti kí orí ẹni yẹn mọ́lẹ̀, wọ́n á purọ́ mọ́, wọ́n á fẹ́ pa á. Arífá gan tó ń mú tó sọdọ̀ onírọ̀ yìí, Arífá ti go deep into that case. Ó ti mọ gbogbo nǹkan tó ń ṣe, gbogbo nǹkan tárífá sọ òótọ́ ni. Wọ́n gbà tó ń rí i pé bọ̀bọ́ yìí ń go too far, ó náà mú mọ́lẹ̀. Àwọn èèyàn wá sọ pé ẹ ó ń purọ́ mọ́ nìkan, kó purọ́. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ló ṣẹlẹ̀ tárífá sọ yẹn.
Wọ́n béèrè lọ́wọ́ mi, wọ́n ní ṣé mo ní wọ́n ní ṣé mo ní àwọn evidence yẹn lọ́wọ́, ṣé mo ní CCTV yẹn lọ́wọ́?
Fìyà jẹ bọ́ yẹn. I tell
Mo ní kò sí lọ́wọ́ mi o.
Same thing tó sọ pé tó ṣe pẹ̀lú arúfá nìfún yẹn.
Ẹni sùúrù, ẹni sùúrù, mọ́mí. Sùúrù, mọ́mí. Ẹ ká gbọ́ Mr. Yomi, ẹ jọ̀ọ́, ẹ hold on. Mr. Yomi, ẹ ń sọ̀rọ̀ kan sí ẹni pé ẹnìkan béèrè pé ṣe ní àwọn kìnìún yẹn lọ́wọ́.
Yes, the deputy commissioner of police when Abadi Fawambi àti Monile, and I said I don't have it, but maybe they don't believe me. Maybe they have an inkling that èyí lè ń tàn wá ni ó ní lọ́wọ́. At least wọ́n rí i pé gbogbo ibi tí mo múlẹ̀, mo wọnú ibi tí CCTV wà níbì kan, wọ́n pè mí wọlé, wọ́n pè kò sí mo fẹ́ wọ́rú ibẹ̀ yẹn tí wọ́n ò ní fi nǹkan hàn mí. Ẹ̀ tí wọ́n sàn. So they want to get me first, know what I have in my hand, take all my phone, take my life, and then they will go to other places. Àwọn tí mo fún wọn ní information yẹn. And I'm telling you on my honour, wọn ò bá má mọ ibi tí mo wà ní ìjẹta yẹn. Ṣé ń get mi? Until ìgbà tí mo gba call yẹn, mo kọ̀ wọ́n pé, ah, jẹ́ n tẹ̀ gbé call, mo ṣe ń rí, okay, let me just pick this call. Ibẹ̀ lọ́ fi track mi, lọ́ fi mọ̀. Mo ṣe ráwọn méjì yẹn báyìí, mo sá mọ́ wọn lọ́wọ́ ni mo sá lọ sùn síbi kan sùn ní ìjẹta yẹn. Ìgbà tó máa di àná, mo rò bóyá mo ti lose wọn. Ṣé ń get mi? Before another information came in that ọmọ gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀ o, you are as good as gone. Wọ́n ti dé ilé mi, ilé mi tí mò ń gbé. Màá send ibi tí mo sùn sí bọ̀dà láti sìn kẹ́ wo mi.
Gbogbo nǹkan tó wà òun ló ṣì wà lọ́rùn mi.
Ẹ wo bí ẹ ní ìdí kìíní yẹn, ẹ jẹ́ ká proceed jàre. Fọláṣadé Folishine, ẹ fún wa lọ update níbẹ̀ yẹn.
Wọ́n sì wà nínú court.
Alright.
Àwọn pathologist ló yìí ń sọ̀rọ̀ lọ́wọ́, so èmi wá síta wá jẹun náà ni máa padà wọlé nísìn.
Alright. Hello. Hello.
Wọ́n ní kẹ́ block mummy tí kan, àwọn mummy tí kan ní kẹ́ block ẹ̀.
Mo ti tẹ̀, mo ti tẹ̀. Tájù gan ìyá ẹ̀ ò ní wá mọ́.
Hello.
Ẹ jọ, Mr. Lati, ẹ jọ, ẹ ṣe ní kí Bọ̀dá Yomi explain nǹkan tó ṣẹlẹ̀. Ṣáwọn ọlọ́pàá ló ń wà after him ni or àwọn higher assassin? Ah, a ṣẹ̀ṣẹ̀ jí ń bíbà yìí ni, a lot of us who are lost.
Wọ́n ti ṣàlàyé bóyá time tẹ̀yìn jẹ́ ìjọ ẹ̀ ní ẹ̀ní àti wọ́n ti ń ṣàlàyé, wọ́n dẹ̀ ti
Ẹ jọ̀ọ́ sà.
Wọ́n ti bọ́lẹ̀ báyìí, wọ́n ti bọ́lẹ̀ báyìí.
kúrò. Bọ́lẹ̀.
Okay.
Wọ́n nǹkan tó ń sọ ni wọ́n fẹ́ life wọn wà in danger. Nǹkan tó ń sọ ò tiẹ̀ ṣe sọ jàre, ọ̀rọ̀ burúkú tóun tẹ̀rín ni. Life wọn wà in danger. Àwọn bíbú yìí, àwọn áńgẹ́lì pàdánù làwọn tá à ń bá dé o.
Ajé.
Àwọn áńgẹ́lì pàdánù làwọn tá à ń bá dé o.
Èmi ò yàn jọ̀wọ́ lójú o, Mr. Lati. They are ready to kill more. Those who are asking for justice for Mohbad, they are ready to kill more. Wọn ò worry. Ẹ̀jẹ̀ ò jọ wọ́n lójúmọ́ o. Àwọn tá à ń bá fà á yìí o. Àfi kọ́ ló ń dìde ìrànlọ́wọ́ o. Olúwa wà pẹ̀lú wa o.
Nigeria my country.
Hello.
Hello, Bọ̀dá Láti.
Ẹ dẹ̀ slow, kí ni tẹ́ fi ń gbọ́ wa?
Hello, ọmọ burúkú yẹn náà lè máa ṣiṣẹ́ yẹn o. Ṣé tí ń gbọ́n sí?
Ìyá ọmọ mo ń gbọ́.
Ọmọ yẹn náà lè máa ṣiṣẹ́ yẹn, kó máa train wọn, kó máa ní kó máa lé wọn káàkiri.
Yeah, possible.
Kí àṣírí yẹn má bàa lè tú síta.
All right.
Everybody ní suspect.
Ẹ jọ̀ọ́, ẹ power tap, please. Don't forget to follow the host. Follow the host, please. Trying to follow the host. Follow the host. Follow the host, please, for more video. Hello. Hello.
Hello, hello, olórí ẹbí.
Ah,
Bọ́dá Yomi, ẹ wo comment section, kẹ kó wọn dànù sínú ògùn pa. Ẹ dà wọ́n sínú kòtò.
Mò ń tẹ̀ wọ́n dànù Òkun pa kéré. Mò ń dà wọ́n sínú ọ̀gbun. Ọ̀gbun ni mò ń dà wọ́n sínú ọ̀gbun.
Ẹ̀yin tó bá ti block, ẹ máa bá mi.
Àwọn olórí burúkú èèyàn náà fẹ́ pa àwọn bàbá Mohbad ṣe bẹ́ẹ̀ wà. Ẹ ń gbọ́ o, ẹ ń gbọ́. Ẹ ṣe nǹkan tó yẹ o, bàbá, ẹ ṣe nǹkan tó yẹ o, ẹ ṣe nǹkan tó yẹ o, torí ọmọ yín náà ṣe fẹ́ máa mọ̀wọ̀n ẹ̀mí ẹlẹ́mìí lọ báyìí. Ẹ ṣe nǹkan tó yẹ o.
Èwo ni nǹkan tó yẹ? Kí ni bàbá fẹ́ ṣe?
Wọ́n fẹ́ kí bàbá ṣe báyìí.
Kí ni kí bàbá ṣe?
Ah,
Ah, kí bàbá náà pariwo síta.
Ṣé bàbá?
Bàbá máa pariwo síta, bàbá náà máa pariwo síta.
Ẹ jẹ́ ẹ má
All right.
Kó tún pariwo lẹ́ẹ̀kan sí i.
gbé problem lé bàbá yẹn lórí jàre, ẹ fi bàbá lẹ̀. Àwa ẹ̀ náà ti tó ta máa bá wọn pariwo.
Bàbá yẹn ti gentle jù. Bàbá yẹn gentle. Ẹ má ti jẹ́ kí bàbá tún.
Right.
Yes.
Hello, Raji.
Yeah, mo ń gbọ́ ẹ.
Raza. Ṣe rí tí Mr. Yomi sọ? N tí àwọn ẹni tó bá wù kó ní Yomi ń parọ́, ẹni tó bá wù kó gbà, ṣe understand báyìí. Kò sí láyé bí èèyàn ṣe fẹ́ rìnrìn àbí tí èèyàn fẹ́ sọ tọmọ Nàìjíríà fẹ́ believe èèyàn. Tí Mohbad bá wà láyé tó ń pariwo náà, àwọn èèyàn yìí náà máa attack Mohbad náà pé
Ìgbà tó ń pariwo náà believe ẹ̀ náà.
Very correct.
Gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, ẹni tó ń sọ̀rọ̀ pé kí bàbá Mohbad ṣe kinní, gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, ó lè yé wa náà pé kò sí tágbára bàbá Mohbad ká ní gbogbo tó ń ṣẹlẹ̀. Bọ́lá láti ijó ni mo sọ fún yín pé mo pè yín láti ọdún kan àbọ̀ tá a ti ń bá ọ̀rọ̀ Mohbad bọ̀. Bí mo ṣe wọnú máa dùn àtó, mi ò bá ọ̀rọ̀ Mohbad pàdé rí tí ì bá sì tijọ́ yẹn tí mo dẹ̀ sọ fún yín, tẹ́ bá rántí pé ìrìn táwọn mìíràn Mr. Yomi rìn yẹn, ìrìn kan tó ní kìmí tó dẹ̀ dáa ni, ṣùgbọ́n wọ́n ti fi àparò sí wa abẹ́ gbin kà.
Tó jẹ́ pé ní wọ́n ti fẹ́ nìkan sínú wọn láti máa salami gbogbo movement wọn. Ẹ ló ra àti sẹ́ ń gbọ́ mi?
À ń gbọ́ ẹ̀.
Ẹ̀hẹ́n. Wọ́n ti fẹ́ nìkan, wọ́n ti fi àparò sí abẹ́ láti mọ gbìn ká. Gbogbo tẹ́gbọ́n yẹn sọ, kò sí kankan tó jẹ́ irọ́ ńbẹ̀. Gbogbo tẹ́gbọ́n yẹn sọ, kò sí kankan tó jẹ́ irọ́ ńbẹ̀. Wọ́n lépa ẹ̀mí ẹ̀ lóòótọ́ ni. You understand fine? Because láti jọ tí wọ́n ti jọ lọ síbẹ̀
Do we have another ọmọ?
Wọ́n ti ẹ̀gbọ́n yẹn ti ń track ẹ̀gbọ́n yẹn, ti ń track every movement gbogbo wọn wọ́n jọ lọ síbẹ̀ yẹn. Wọ́n mọ in and out gbogbo movement wọn, gbogbo ibi tó ń rìn sí, gbogbo ẹ̀ náà ń rìn. You understand my? Kọ́ ọmọ Nàìjíríà kan jọ torí Ọlọ́run, kọ́ má jẹ ẹni tí ò jẹ, tí ò ṣe, kó má jẹ ìyà ẹlẹ́sẹ̀ ẹ, kó má jẹ ìyà ẹníyà, because àmọ́ bí tìlú yìí ń lọ mọ́ báyìí, ẹ̀mí wo òde nílùú yìí mọ́ báyìí, àmọ́ kankan tá a tún fẹ́ ṣe mọ́ báyìí. Gbogbo àwọn tó dẹ̀ ń fi kú léèyàn káàkiri náà, ẹ gbèsè ní ẹni tẹ́ ẹ pa máa kú, ẹni tó pààyàn náà máa kú. Ẹ gbogbo alájọ lọ ní tó bá wù ní kálukú máa ṣe ẹ bọ́ lọ́nbẹ̀. Mr. Yomi, bí gbogbo ibi tẹ́ bá wà, ọlọ́fíìsì ẹ̀sọ́ yín, àbú Ọlọ́run yóò máa wà pẹ̀lú yín, yóò wà pẹ̀lú àwa náà, because àwa táwa náà wà ń lù wá mọ̀ pé ní àfi ká ṣọ́ra. Gbogbo tá à ń ṣe yìí náà tó léwu ni, ṣùgbọ́n Ọlọ́run bẹ̀.
Confirm everybody.
That's my contribution for now.
All right. Kò ṣe. Jack Olúṣọlá. Ẹ jọ̀ọ́, ẹ bá wa follow host, follow the host. Please follow the host.
No, Okay, mo ti no, ó fọ́nì sí mi nígbà tí mo rọ update yẹn ni.
Follow the host, follow the host.
Everybody. So mo wá fẹ́ béèrè lọ́wọ́ Yomi, but ìgbà tó dẹ̀ ti kúrò pé I've always been telling him pé kó wà watchful, kó má trust èèyàn, kó you know that he is so knowledgeable about this activism and all that. So he's an experienced somebody, so he should know, he should be conscious pé gbogbo orú nǹkan báyìí ní Naija, the country that is not working, because that's usually the way kan silence èèyàn náà wà after. They don't really care about anybody. So being an experienced activist, somebody who is who read wide, who is even an ambassador, tó ti gbà, you know what I mean? So you should know that this sort of a thing might likely happen, so you should have safeguarded it, kó prevent it. I know kò síbi tí èèyàn wà tí àwọn bad people yìí tán nílé rí yàn o, but at the end of the day, he should be conscious. That's just my point. Mi mọ bí ṣe lè put it. You know?
Well, thank you. Thank you, Mr.
But but I wish him well, and I know kò sí anybody tó lè pa Yomi. Wọn kàn máa try náà ni. He should just be watchful. Even his girlfriend, he should not even trust her at this point. Not even at this point, every time. He is a professional. That is just what I want to say. So mo fi ṣọ́ ẹ̀ṣọ́ Ọlọ́run Adébàmí tó ti kò sí nǹkan tó fẹ́ ṣe ọ̀hún lè pa ẹ má wọlé.
And thank you. Thank you. Thank you, Speaker. And it's very watchful. That is why he can easily observe their moves that day. Because Because Kaniko were watchful ni, he will lose guard.
That's it.
And by now another story làwọn máa gbọ́. And Yeah, and again, òun náà fúnra ẹ̀ ó wà watchful.
Bẹ́ẹ̀ni.
That is why he's going anywhere with his passport. That is why he's moving around with his passport, because he knows what he carried. You understand? So ló wọ pé anytime, any season, anything lè ṣẹlẹ̀. So our available movement òun ni láti flew. Understand? Láti japa.
Bẹ́ẹ̀ni.
Yeah. But our prayer
But anything tó bá máa ṣe, then another thing that I want to even advise him, I know it's hard to take, but I don't know, kò yẹ kó dé pé à ń lé life ara ẹni káàkiri up and down. And if it is getting to that stage, I think he has to compromise his stand. Yes, ìyẹn mo gọgọgọ mo tẹ̀ tó fẹ́ sọ that I wish to talk to him directly, assuming he is still here, but unfortunately, yeah, he has gone before you guys could brought me up.
He might be hearing you.
But
He might be hearing you.
Okay, fair enough. I think if it is getting to, I mean, if it is getting to this stage, I think it doesn't really worth it. You have to really compromise your stand on the justice. I mean, what? Kí la gbé, kí la jù?
Why would you be looking, I mean, looking, why would somebody want to, why, for what, why? So that shows Nigeria, I mean, it's never going to work anyway. It's a joke. We need a strong hand. I mean, hey, more we need somebody more than Baba Jagaban and all this set of stupid leaders that we have. Àwọn eléyìí, àwọn èèyàn ẹranko làwọn eléyìí náà, wọn ń ṣèyàn náà. So I think kò really worth it, but I mean, Yomi, if it means you go to compromise your stand on this third justice and go lie low, right, to save your life, Badimi, please, I think you should do. I don't know, I think you should do.
Mo ti block yẹn already, ẹ má dá lóhùn, mo ti block ẹ̀ dànù.
Kò tẹ̀ matter, anybody lè bú mi, I really don't care, but I'm just saying my own, because why would we quick, why ta ṣe máa lose àwọn young people, young people, young people, young people for how? Ẹ mọ iye àwọn tó pa ní EndSARS. Ah, it's getting too much. For how long? So if they're going after this guy's life, I think he has no choice. He has to compromise his decision. But at the end of the day, it is his decision. So there's really nothing we can really do than to just talk, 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 talk. Ọ̀tọ̀ ní ká sọ̀rọ̀, ọ̀tọ̀ ní káwọn wo àwọn lórí burúkú tá à ń sọ̀rọ̀ nípa àwọn kan listen. They want to silence anybody. So I found it so hard. It's against my humane, right, for me to compromise my decision anytime tí bá lọ sí Nàìjíríà yẹn. I follow. If you can't beat them, join them. Because I noticed pé any bad things that I notice, tí n bá preached against it anywhere tí n bá wà, wọ́n máa ń attack mi ni. So I know these people doesn't want truth. So the fact is, deal with people the way what they want. Tell them do as they do. So Yomi, if it is after your life they are looking for, I think you have to compromise your decision. I'm not saying you should. At the end of the day, it's totally up to you to make what you have to do. But please, you have to really look after yourself. Pàdé mi, ó fọlọ́run ṣọ́ ẹ o.
Ọmọbọ́lá ńlẹ̀. Ọmọbọ́lá.
Ẹ lọ, ẹ káàárọ̀ gbogbo ilé o. Ilé Ìtúgà ọ.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ọlọ́run àkókò wà pẹ̀lú wa. Ẹ jọ, ẹ̀yin tèmi, ẹ̀ẹ́dẹ̀ jẹ́ àlòbílẹ̀ sọ̀rọ̀ yìí. Ẹ ó ti ń súnyàn. Ah, ṣáwọn ewé yẹn ò jẹ́ mọ́ ni, kò yéèyàn mọ́ ẹ́. Tá a bá lòbílẹ̀ sí kọ́kọ́ tí ẹ̀ jáde kán máa ka gbogbo nǹkan tó ń ṣe now. This is getting out of hand. This is really getting out of. Mo jí láàárọ̀ kùtù torí mi ò sùn, ọ̀rọ̀ Inquest náà mo wà lórí ẹ̀ ni mo dé platform wèrè kan tó ti ń sọ pé ó ẹ wọ́n ń parọ́, Yomi ń parọ́, ó ti sá lọ.
Original scarce ni.
I'm like, why are we like this? That's the reason Nigeria is not progressing, and I don't see any progress coming soon, because àwọn tó wà nú ẹ̀ gan, ó dà ń pé poverty yẹn ò jẹ́ kán ronú mọ́. Wọ́n ti ń sọ pé ó gbowó sá lọ. How much are we talking about? Owó tí ò wọ 10 million, tí ò wọ 20 million, ẹ ti ń sọ pé èèyàn kan gbowó sá lọ.
Owó wo ló gbé sá lọ?
Ṣé kó risk life ẹ̀ ni?
Ṣáà dáwó sí lọ́wọ́ ni?
Ẹ pé
Ṣáà dáwó
Tó dáwó.
ìwọ̀nba change tó ń fún kó fi protest. Mi ì fẹ́ dárúkọ platform tí mo já sí láàárọ̀. I was pissed. Justice platform dẹ̀ náà pera wọn. I was pissed láàárọ̀. Mo ní, "Ah, ah, kí ló dé? Ilẹ̀ ò tí mọ ẹ̀ tí jẹ́ kẹ́ni yìí tẹ̀ wá sọ tẹnu ẹ̀, ti bẹ̀rẹ̀ sí ń sọ owó tó wó tó, ẹ̀ ti ń sọ oríṣiríṣi."
Ok, sorry ma, ó dìgbà tí tó bá pa kó tó di pé òótọ́ ni. Tèmi gbà tí Mohbad náà ń pariwo tó sọ fún òun pé Pé voice yìí, ṣé voice tó fẹ́ ṣá nǹkan tó fẹ́ post nìyẹn, tẹ̀ bá pa mí, anybody believe ẹ̀?
Kò sẹ́ni tó dá sí, kò sẹ́ni tó believe.
Wọ́n ti gbà tó kú.
Imagine.
Gbogbo wa sọ̀rọ̀ wá di Thomas. Wọ́n sọ̀rọ̀ asọ̀rọ̀ di Thomas.
Inú mi tiẹ̀ dùn pé wọ́n lè present ticket wọn. Ẹ máa gbọ́ question tẹ́nìkan bí ẹ̀ṣẹ̀ tí ń plan ẹ̀ tẹ́lẹ̀ nígbà ó lè ra ticket. If you have a visa, you can travel any fucking time. Èmi ti dé láti London láàárọ̀ kùtùkùtù tí mo tún lọ sí America lálẹ́ same day. Once you have your visa and you have your passport, bó dé airport, wàá rí ticket rà lẹ́sẹ̀kẹsẹ̀.
You just ó máa ticket ní náà. Ó dàbí mọ́tò, ó dàbí lórúkọ ẹ̀ ní, ó dàbí train, ó dé train station, wàá ra ticket anytime.
Wàá rí ticket rà lẹ́sẹ̀kẹsẹ̀. Wàá ra ticket tó ń travel lọ nìyẹn. I don't know why people don't think. I don't know. Ó dẹ̀ ń dùn mí fáwọn tó wà nù Nàìjíríà torí wọn ò tí ì pé. Àwọn ló dùn mí fún jù. Àwọn ló dùn mí fún jù. Ẹ jọ̀ọ́, tá a bá lè rí ibi ṣèbílẹ̀, ẹ jẹ́ ká ṣèbílẹ̀.
Ẹ ó dán ẹja gbọ́ update. Ọmọbọ́lá ń lé ẹjọ́, ẹja gbọ́ update. Ẹ má bínú jàre.
Bí wọn ò dẹ̀ tí ì pé náà, you are right, ma.
Ọmọbọ́lá.
Ṣé ẹ mọ̀ pé ìgbà tí Westo àti Arífà sọ pé wọ́n threat, ṣé ẹ mọ̀ pé wọ́n ṣe sọ náà nìyẹn tán ní lọ́nà àwọn ẹni ẹlẹ́ni pa, tán ní lọ́nà pa, tán ní oríṣiríṣi kọ́ làwọn ń gbà, àwọn ń gba message oríṣiríṣi. Ṣé ẹ mọ̀ pé wọ́n ṣe sọ nìyẹn tán ní lọ́nà pa títí táwọn wọ̀nyẹn tán fi mú àwọn wọ̀nyẹn? Òun náà tó bẹ̀rẹ̀ lórí ti Yomi yìí báyìí o. Náà ó ṣàkówá yọ, Ọlọ́run ó fún wa ní justice yìí lágbára Ọlọ́run. Àwa Yorùbá náà là ń ṣe ra wa, àwa Yorùbá là ń jẹra wa lẹ́sẹ̀. Ọlọ́run fún wa ní justice. Pàtàkì àdúrà mi nìyẹn.
Ẹ ṣe.
Ẹ kú ètò. Nǹkan tí wọ́n ní sọ náà nìyẹn.
All right. Yeah, Ọmọbọ́lá.
Ẹ jẹ́ kémi sáré round up. Ẹ jọ, mo fọlọ́run bẹ̀ wá ní Bra Lati, ẹ bá wa ránṣẹ́ sílé, ilé, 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 ẹ bá wa ránṣẹ́ sílé. Èmi believe pé ewé yẹn yìí wá, ẹ jẹ́ àwa jáde, wọ́n á kàn ká nǹkan tó ń ṣe ni kò ju yẹn lọ. This is getting out of hand.
And àti à ń gbìyànjú, a fẹ́ ṣe ibẹ̀ tí a mọ̀ àwọn tó lè support wa ni.
Ah, ẹ ń bóyá ká máa pariwo yẹn síta, a lè ráwọn tó máa ṣe. This is getting out of hand. Èmi dẹ̀ believe pé ìbílẹ̀ yìí wà. Kí ló dé?
Àwọn ará
Ìbílẹ̀ yìí wà, ẹ jẹ́ ká lò ìbílẹ̀ at this time.
Àwọn ará Kútọ́nù gan contact mi wípé àwọn
Ẹ jẹ́ ká bá wọn sọ̀rọ̀. Èmi mọ̀ pé original wà lọ́dọ̀ àwọn yẹn bá ṣe máa ń gbọ́. Ẹ jẹ́ ká bá wọn sọ̀rọ̀. This is too much. This is too much. We don't have to lose too many people before we know what we are doing. Báwo lọ́lọ́pàá ṣe máa béèrè pé ṣé Mr. Yomi ní fídíò lọ́wọ́ ni? Kí làwọn fẹ́ fi ṣe? It is their job to go get it. It's their job to go get it.
Nǹkan tí mo sọ fún bọ́dà Yomi nìyẹn.
So they too, they are compromised.
Kódà pé àwọn ọlọ́pàá yẹn ti fọgbọ́n gba information lọ́wọ́ ẹ̀gbọ́n Yomi báyìí.
Wọ́n fẹ́ fọgbọ́n gbà ẹ bọ̀. Èmi believe pé kò sí bó ṣe lè gbà kí Mr. Yomi má ní his own copy lọ́wọ́. If he gets out of hand, he should put whatever he has on the social media. Let everybody know where this thing is going. Ẹ wo, there are too many ways to kill a bird o. It does not have to be stone. There are too many ways to kill a bird. If they are not going to give us justice legally, let's do it traditionally. That's why we are Africans. Let's do it traditionally. Ó ní bó ṣe lè pe ẹlẹ́dàá àwọn wèrè tó ṣe kínní tó máa kà pé èmi mo ṣe báyìí, èmi mo ṣe báyìí. Yes, èmi mo ṣe báyìí, èmi mo ṣe báyìí. Let's do it. Christianity ò ní kéèyàn má ṣe ìbílẹ̀, èèyàn ò fi bá tèèyàn jẹ́. Let's go that route. It's getting out of hand. We can't put everybody's life at risk. And nǹkan tí ò yá àwọn ọ̀dẹ̀ kan tó yìn wá Nàìjíríà ni pé if this slides, so many things is gonna happen. People like Wunmi will still do more. There are young girls tó yẹ pé irú mentality ọmọ yẹn ni wọ́n ní. They will do more. I'm glad o, I don't have my children there. And àwọn àbúrò mi tí mo dẹ̀ ní orí wọn pé they know what they're doing. They are even married. Ìyàwó tó bá dẹ̀ ṣe wèrè, èmi gan máa lè lọ. No time for nonsense. Let's go, let's go, let's go traditional. Let's go traditional. Ẹ já bá wọn tó wà ní Kotonu sọ̀rọ̀. Ẹ já bá wọn sọ̀rọ̀. Kọ́ sà sí wọn, kọ́ bẹ̀rẹ̀ sí ń ka nǹkan tó ń ṣe. Ẹ ṣé jàre. Mr. Yomi, stay safe, please.
Prince, tí ẹ jẹ́ kí n sọ nǹkan one more thing ẹ tẹ̀ ṣe.
Hold on, hold on.
Ẹ má bínú, mo tẹ̀ fẹ́ sọ nǹkan kan, please, just quick. Yeah.
Hold on, wàá sọ̀rọ̀ jẹ́ kí n
Àwọn kan mo kàn fẹ́ sọ nǹkan kan fún àwọn èèyàn tó máa ń sọ̀rọ̀. Wọ́n máa ń generalize àwa Yorùbá, wọ́n máa ń ní kọ́ máa lo third person singular, kọ́ máa ní àwa ara wa, kọ́ máa dárúkọ àwọn, kò ń ṣe gbogbo wa náà ní bad person.
Hold on,
Nǹkan tí mò ń sọ gbogbo nìyẹn.
All right. Ó yẹ sọ̀rọ̀, kọ́là.
Ẹ ló lórí ẹbí, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ kú ètò. Ṣé mọ nǹkan, ọ̀nà tí wọ́n tá ń sọ pé kí wọ́n lọ gbégbà yẹn, ó ti late, because bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn ni wọ́n ń gbọ́. Àwọn náà gangan wọn ò dákẹ́. Látọjọ́ tí mo bá ti kú sínú ilé gangan làwọn ti ń gbé gbèsè ìṣẹ̀ṣe, làwọn ti ń gbé gbogbo gbèsè yẹn, gbogbo náà ti ṣe gbogbo ètùtù. Bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn, bẹ́ẹ̀ bí wọ́n ṣe ń sọ lórí, bí wọ́n bá tiẹ̀ ṣe nǹkan kan, ká má máa wá sọ lórí láyìn mọ́. Bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn, ṣé ẹ rò pé bàbá Wùmí tó ń ṣí ẹ̀ gbogbo ètò yín láti mọ way forward láti mọ gbogbo nǹkan tẹ́ bá ń sọ, káwọn náà lè ti mọ gbégbèsè. Bàbá ṣe ń sọ ń bí bẹ́ẹ̀ làwọn náà tún tún gbé náà tún túnra mú. Gbogbo bí wọ́n ṣe ń wò yín bẹ́ẹ̀ ni wọ́n tún túnra mú. Kò yé yín? Tó bá tiẹ̀ fẹ́ fi ìṣẹ̀ṣe sí, ẹ má máa wá sọ lórí láyìn mọ́, because àwọn ti kọ́kọ́ ṣe, àwọn ti ṣe ṣáájú. Ẹ rò pé gbogbo bí tí gbogbo ẹ ṣe ń dàrú yẹn, ó ṣẹ̀yìn wọn ni? Kò ṣẹ̀yìn wọn. Àwọn tó ń lọ gbégbèsè, gbogbo ẹ̀ ni wọ́n ń ṣe papọ̀. Wọ́n ń fèèyàn mímọ̀ ṣe, wọ́n ń fowó ṣe, wọ́n dẹ̀ tó ń ṣògùn ṣe. Kò yé yín? Tó tá bá fẹ́ gbégbèsè pé kánkánká lọ fi ìṣẹ̀ṣe sí, ìṣẹ̀ṣe wà lóòótọ́, ṣùgbọ́n ká má máa sọ lórí láì mọ́. Bá ṣe ń sọ yẹn, wọ́n á rò bí wọ́n ti lọ ṣètò tọ́ ni. Àwọn náà tún mọ túnra mú. Bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ máa de ọmọ yẹn tó fẹ́ jà fún rẹ̀ kó má lè jà. Kò yé yín? Ẹ má máa wá, ká má máa wá sọ gbogbo ẹ̀ mọ́ pé ká lọ gbọ́. Ẹni tó bá mọ ọ̀nà ìṣẹ̀ṣe, kí wọ́n lọ ṣe, kí wọ́n máa sọ lórí láì mọ́.
All right.
Ẹ ṣe.
All right.
Báwo mo ṣe gbéra mi síbẹ̀?
Kò send request. Ó send request lọ yẹ kí ìkẹ́ ọ̀fọ̀.
Ẹ jẹ́ Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ mi, I'm not happy right now.
Ẹ tí a ta ló wá gbọ́ ẹ wá bí?
I don't want to talk.
Bọ̀dá láti ẹ ṣù mọ́ àrífà.
Ta ló wá mú ẹ wá bí báyìí?
You send request and they pick you up. And they pick you up. Then you can drop.
The wife of the deceased.
Ẹ má drop ẹ, òun ló máa drop ara ẹ. Ẹ má drop ẹ o.
Ok, ṣé ni yẹn
Ẹ má drop ẹ.
Sínú program.
Ẹ má drop, àjọ máa ṣe show tán bí báyìí ni. Ẹ má drop ẹ.
Ọlọ́run ti mú ẹ lẹ́nu.
Kíní ló ọmọ kíní yẹn ṣe.
Ṣé inú fídíò ẹni ẹ ń sọ̀rọ̀ lórí gbogbo Yomi àbí?
I would love to meet the lawyer before the court comes.
Ó ti kúrò. Ó ti kúrò.
So, as it is, the wife of the deceased is also available for cross-examine today. And the thing is, my Lord just
Everything is. My Lord just gave. Yeah, it's called a recess, right? So that's just how it is so far and so good. Mommy Mohbad also is around. Mommy Tunde is around, and every other people all around. You understand? And I will still do all I could. If possible, I can still have little dialogue with the lawyers before
Follow the host, follow the host, follow the host.
continues. You understand? So far, so good here. Everything is safe. Everyone is moving well. No, the way it's supposed to be. The nurse is not available, I guess. I came late. The nurse is not available, I guess. And every other thing is under control. So, to God be the glory. So far, so
Nọ́ọ̀sì ò tún yọjú. Nǹkan àṣírí wà ń di ọ̀rọ̀ nọ́ọ̀sì.
So good. Waiting for the next cross examination, forties, and be waiting for the next part. Mo ti wò pé ta ló jókòó, ta ló jókòó, ta ló jókòó. Báwo ni ti báwo ni ṣe ìrẹ́lẹ̀ òun mú nǹkan jẹ ṣáà ṣe bó ṣe. Àwọn ọlọ́pàá gbé ẹrù ọlọ́pàá pọ̀ ní o. Àkọ́wọ́ lọ́fíìsì kan sì máa lọ fà ìlọ́ta.